Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tún wá gbọ́ kàyéfì ńlá tó ti ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́mọbìnrin ọmọ Nàìjíríà mẹ́ta kan. Níṣe ni arábìnrin kan máa fi ọgbọ́n tàn wọ́n lọ sílùú Ghana, tó sọ fún wọn wípé wọ́n fẹ́ lọ máa ṣiṣẹ́ ni o, wọ́n sì máa pawó wálé, wípé iṣẹ́ gidi, iṣẹ́ alálùbáríkà ó máa ń bẹ nílùú Ghana. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, nígbà táwọn ọmọ ìwádẹ́lu Ghana tán, inú wọn mà wá rí i pé owó nọ̀bì eléyìí tó ń pè ní sí aṣẹ́wó inú wọn mà lọ fi wọ́n ṣe nílùú Ghana. Lẹ́yìn ìgbà tó wá dẹ́lu Ghana, tó ń bẹ̀rẹ̀ sí fi wọ́n ṣe sí aṣẹ́wó lójoojúmọ́, ìlọ̀ wọn ọ̀dọ́mọbìnrin mẹ́ta ìmọ̀ wá pariwo síta pé a mà ti wọ̀ ọ́, wọn ò mà mọ bọ́n ṣe máa padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ ni wọ́n máa ń rìn káàkiri. Ẹ mà tètè wá gbọ́ làbárì lẹ́nu àwọn méjì nínú wọn tí kan sì pàpà wà nílùú Ghana, nínú àwọn ọmọbìnrin mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ ọmọ Nàìjíríà tó ń ṣòwò nàbì nílùú Ghana. Ẹ mà wá gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ pé wọ́n fojú wọn rí nílùú Ghana. Àṣé ẹni tó bá wà nílùú Nàìjíríà tó sì ń rí gàrí mu kò mà mọ̀ pé oore ńlá lọ́lọ́run ṣe fún òun. Ẹ wá wo àwọn ọ̀dọ́mọbìnrin ọmọ Nàìjíríà mẹ́ta tí wọ́n ti fi ọgbọ́n tàn lọ sílùú Ghana o, tí wọ́n sì lọ́ọ́ fi wọ́n ṣe òwò nàbì. Ẹ má mà jẹ́ dé ètò pẹ́nu wọ́n lẹ́nu oníkànlá mà tí ń gbọ́ pọ̀hún. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ wọ́n gbọ́rọ̀ lẹ́nu ọ̀wọ́n méjì nínú àwọn ọmọ mẹ́ta ọ̀hún, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ látorílẹ̀-èdè Nàìjíríà títí lọ lẹ́lu Ghana. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ káalẹ́ Àlàjì Oríyọmí, kò ní bàjẹ́ o.
Àmì tí inú ò ní bàjẹ́.
Mo ti ń pò yìí bí láti ìgbà tá a ti tunu àwẹ̀ tán ni.
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Mo fojú kàn yín lálẹ́ Àlàjì, ìbànújẹ́ mi ó ti dẹ̀yìn lálẹ́ yìí.
Àmín.
Ìgbà kejì tí mo fojú kàn yín lónìí yìí, ìbànújẹ́ mi ti dayọ̀.
Àmín.
Gbogbo ayé ní bẹ́kún wá bí ẹ̀yin náà sì mú jáde, èmi náà sì mẹ́ mo mẹ́kún wá bí èmi náà sì mẹ́rin jáde níbi lálẹ́ yìí.
Àmín.
Àlàjì mi ilẹ̀ nìkan fọlọ́hún.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ pé ọmọ mi Zainabu, ọmọ tọmọ yẹn bí, ó ṣaláìsí, ọ̀dọ̀ mi ló wà. Mo dààmú dààmú lórí ọmọ yẹn, ọmọ yẹn padà kù sí usage ni. Ọmọ yẹn dín dípò kú, ìyá rẹ̀ dé, ó bara jẹ́, gbogbo àwọn èèyàn bá mi bẹ́ẹ̀ tiẹ̀ kò gbọ́. Ọ̀rẹ́ tó jókòó yìí ẹ̀yẹ pé kó mọ̀ bara jẹ́ mọ́ kọ́ mọ tẹni èkú.
Wọ́n fẹ́ tiẹ̀.
Ó ní èmi gan mi mọ gbogbo kọ̀ǹsà tí mo wà, èmi gan padà ń gba tó ìbò ní pẹ̀lú gbogbo àwọn láti mo sí lórí ọmọ yẹn.
Ọ̀rẹ́ rẹ̀ tó jókòó yìí.
Ó tó jókòó yìí, ọba dé ládẹ́jọ́ yẹn, òun náà bá sábà sọ̀rọ̀, ó bá sọ àjẹun nǹkan kan tó bá di lọ́la wọ́n wà mọ́ lọ sọ́dọ̀ ọ̀hún. Ọ̀sádìjọ́ kejì ọba wa ó sáwà mọ́ ọmọ mi lọ sọ́dọ̀ nílé wọn lọ́rẹ̀ méjì lẹ́yìn ilé epo dí òkò nílé ọ́fíìsì abẹ. Ó sá mú lọ báràkà, ó mú lọ nílé ìyá rẹ̀ mọ̀, ó mú lọ síbẹ̀. Nítorí mú lọ síbẹ̀ nígbà tó yẹ lásìkò tó yẹ kí ọmọ mi rọ́ ọmọ mi, mo bá lọ síbẹ̀, mo délé wọn, mo bá mọ́ mi ẹ̀, mo kí wọn, mo ní mi rọ́ ọmọ mi kó wálé ní mo bá kí wọn, mo lè ṣe ọjọ́ wọn. Àwọn bá sẹ́yìn mẹ́mi sáyẹn, mo lé mi ní mẹ́mi sáyẹn náà bùn ọmọ mi ni mo wá sáyẹn náà bùn pé nọ́mbà ẹ̀kọ́ lọ́wọ́ wọn mọ̀ sí lára dé mà lọ sí Ghana. Tẹ́lẹ̀ bá mọ̀ pé káàdì ibẹ̀, nọ́mbà ibẹ̀ 3,000 mọ̀ ni èyí ò fi pèrè nọ́mbà káàdì ibẹ̀. Ah, Ghana bá wò má bí délé mi sẹ́ẹ̀tì ńlá lọ, mo délé, mo ṣàlàyé fábùrò rẹ̀, olóòórùn náà pé nọ́mbà ẹ̀kọ́ lọ. Ó ní ìyá sẹ̀rífì, mo ní mùsùlùmí lé wọn o, mọ̀mọ́ ẹ̀ ní Ghana ni wọ́n lọ o, káàdì 3,000 ni èyí ò fi pè wọ́n. Àdúrà náà ló kọ́ mọ̀ ìgbà fún ọba ìgbà wọn sì ẹ̀ tíjọ́ lọ, ọkàn mi balẹ̀. Ó di bí ijọ́ kejì ẹ̀, ó sá pé òun náà lè yà sẹ̀rífì náà ló pe àbúrò Aisha.
Kájẹ́ ìyá Sheriff.
Òun náà ló jókòó yìí.
Òun lọ̀rẹ́ Ìyá Aisha.
Ọmọ ọmọ mi lọ. Ìlọ ẹ̀ Zainab.
Zainab ní Aisha.
Ẹ̀ àbúrò ẹ̀ ní Aisha.
Ok, Zainab lọ̀rẹ́ tí. Zainab lọmọ tí Ọjọ́ rẹ̀ Báràkà.
Zainab lọ̀rẹ́ tí bá lọ́mọ tèmi. Bẹ́ẹ̀ ni.
Báràkà ní ìyá Zainab.
Èmi ni ìyá Zainab.
Ìyá Akínlẹ̀yìn.
Ìyá Sheriff.
Ìyá Sheriff.
Ó sì lè kọ́jà pé nọ́mbà àbúrò rẹ̀ pé àǹtí ẹ̀ Ghana ló wá o, owó ń bẹ lọ́wọ́ ẹ o, sọ fún pé kó fowó ránṣẹ́ sí ọ o, torí kè náwó ń tiẹ̀ o. Ọmọ yẹn bá sọ fún mi lálẹ́ nígbà tọmọ yẹn ti ṣọ́ọ̀bù dé, níṣó tí wàá pè ó ní òun ètí pè wọ́n. Nígbà ọmọ yẹn sì di pé ọlọ sí ṣọ́ọ̀bù, ọmọ yẹn dé lálẹ́ ẹjọ́ kejì, ọmọ yẹn sọ fún mi pé àìsàn náà bò wọ́n ti bó ń ṣe ń di owó tó yà sí iná lókun náà, jẹ́ kémi náà ṣe ìgbọ́ràn wa tó ń bá ti ní dátà máa gbọ́ pọ́ìsì ẹ̀ yọmọ sáyẹn sára dátà. Ọmọ yẹn ó pè ń bá sì di pé mìíràn irun tí wọ́n ń ṣe pé irun náà ń ṣe lóun kankan mìíràn ó ti lé lọ́bẹ̀ tó ní sẹ́ba ní màá gbọ́ pọ́ìsì ẹ̀ bá ti yá tó ń bá ti ra dátà. Mo sáwà retí ẹni nígbà wọn àdìgbọ́ ya ọmọ mi náà mọ̀ pé nọ́mbà àti kọ́mọ mi ní kò pé àwọn àbúrò mi tí ó máa ń pè náà wọ́n ní kò pa wọn. Báwo la ṣe wá ṣe báyìí? Òun ni kò bá sí bí on the 28 oṣù kẹwàá yẹn, àwọn pè nọ́mbà kọ́ lọ. Mo ṣàṣe di pé n bá àwọn eléyìí nọ́mbà kọjá lọ́dọ̀ mi ní wo òdùn mi ní báràkà ń bá lè mú. Ìgbà wọlé dé ọ̀rẹ́ rẹ̀ ń kọ́ bá ní ah báyọ̀ má dìgbà tún náà rẹ̀ ní kó tó dé.
Bóyá gbà túnú àgbà túnú àìbá wo kí ló dàbí yọ dé báyìí, bóyá dìgbà túnú àwẹ̀ ni o. Ọkàn mi ò gbà mọ́. Musa kún fàdúrà mu ní bó wà ní sẹ nígbà mi ò gbà mọ́. Musa wà síbí nígbà mo débi, àwọn tó ọmọ bí náà wọ́n júwe fún mi, mi mọ̀ bí tẹ́lẹ̀. Musa wà, mo kọ́ bá ń wá wá nígbà tí òye mi sí. Musa wà lè fáwọn ẹni àwọn ènìyàn ṣé bí ta ni àjọ lọmọ ni àwọn tí àjọ lọmọ ni wọ́n ti dé. Máa padà lọ síbẹ̀, n bá tún padà wá. Àgbà ní ẹmu tí ń pò yìí bì mi ìsìlẹ̀ nìkan mi náà mò ń dá pò yìí bì ní gbogbo ìgbà.
Kí ni wàá gbé wá báyìí?
Àtìgbà yẹn mi sáré kọ́ta mọ ọmọ mi, mi sáfojú ọmọ mi, àwọn sá ti gbé wọn dé, ọmọ mi ò dé, mi ò fojú kọ ọmọ mi, nọ́mbà kan kò sí lọ. Mo jọ wá jọ tún wá pé Báràkà, mo ní Báràkà ìgbọ́n sáyẹn náà bó ló ṣe jẹ́. Ah, bóyá ẹ lè lọ yẹ̀wò sí o, tẹ bá wá yẹ̀wò sí, tẹ bá wá wí, bóyá kẹfà, bóyá mi ò tí fẹ́ wálé nù. Ah, mo tún ṣe gbà wá bínú pẹ̀yìn yẹn gbà mí, ọ̀rọ̀ yóò yé mi, má ní kí n mọ̀ lọ fa ọmọ mi bí a bá fọ ọmọ mi sọ bá àwọn ọmọ mi ni o. Ìyí àwọn bá mi pè lẹ́gbàá tá a ti ń wá bí, wọ́n pè ya Báràkà tó jókòó yìí, wọ́n wá sí bí ìyẹ́ sọ pé òun ò mèmí, mo ní ẹ̀ mèmí tí mo wá bí tẹ́lí 3,000 yẹn wọ́n wọ ilé yóò fi pe nọ́mbà Ghana tí wọ́n wà tẹ́ ẹ sọ fún mi tí mo wá sílé yìí tẹ́ ẹ sọ mọ́gbà yà lélẹ́ẹ̀mọ̀ mi ọ̀dà nígbà tẹ́ ẹ wà tí mọ̀ mi ọmọ yìí tọ́ mọ̀ mi lọ lọ́sà mọ́ ọmọ mi lé kọ́mọ mi jáde, ọmọ mi bá wà ọ́, ẹ dákun o. Wọ́n sì láwọn bá ń pògì fọ́mọ mi mọ́yógì tí wọ́n wá pò fún kò yé mi o. Ẹ dákun, ẹjọ́ ẹgbà mi ò lẹ̀ níka àfọlọ́ mi nìyé mi ní bàbá.
Ok, wọ́n fẹ́ ẹ kí lórúkọ ọmọ yín mà?
Ọmọ mi Ṣáínà.
Zainab, kí lórúkọ yín àǹtí?
Barakat.
Wọ́n fẹ̀sùn kàn yín, àǹtí Báràkà, pé ẹ̀yin lọ mú àǹtí Zainab lọ sí Ghana. Ṣé Ghana ni àbí Libya?
Ghana.
Ghana ni. Ghana sì tún dáa ju Libya lọ. Àǹtí Barakat,
Sá.
ẹ̀yin náà lọ Ghana rí?
Bẹ́ẹ̀ni sá.
Orúkọ yín mà?
Sakiru Barakat.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ pé ọmọ wọn Zainabu, ọ̀rẹ́ mi ni, so mi dẹ̀ lè sọ pé kì í ṣọ̀rẹ́ mi, ẹ̀gbẹ́ ilé kan náà ni a jọ ń gbé. Ó wá ṣẹlẹ̀ pé èmi ṣáà ti kúrò ní ibi tán ń gbé, ibi tí a jọ ń gbé ní Kẹ́hìnsì, so èmi wá lọ dágbálé ní sáìdì ọ̀nà rẹ̀ méjì, mo wá ń gbé bẹ̀. Ó wá ṣẹlẹ̀ pé Èkó ló wà, ó ti ṣọ́ọ̀bù pa ló lu Èkó, ó ní iṣẹ́ ọwọ́. So ó wá pè mí pé ó rẹ ọmọ òun, pé kí n lọ yẹ̀ wò. Ìgbà tẹ́mi dé Kẹ́hìnsì, mo gbọ́ pọ́n náà mo ti kú. Mo jókòó sí ọ̀dọ̀ àwọn tẹ́mi ti máa ń ṣeré. Ó ṣáàdé lálẹ́, mo ṣáà pè pé ṣó ti dé, ó lóun ti dé. Mo wá pe àwọn tá a jọ lọ ibẹ̀ lọ́sàn-án pé ó ti dé, ó yẹ já lọ kí i. A tó 6 àlọ́lé wọn, àbámọ́mi àkì mọ́mí ẹ̀ sáà ní kí n pẹ́ẹ̀tì ẹ̀yìn kankan, ọmọ tèyìn kú igbá kan. Mo ṣáà pẹ́ẹ̀tì ẹ̀.
Ọmọ ọdún mélòó lọmọ náà?
Ṣé tó kú? Ó fẹ́ going to 3 years báyìí. So mo ṣáà pẹ́ẹ̀tì ẹ̀, bí mo yẹ pẹ́ẹ̀tì ẹ̀, ó ṣáà ó ní mo ní ìwò tó bá ti dọ̀la màá wá nǹkan kan. 7 wá lù láàárọ̀, bí nǹkan bíi after 7, mo ṣáà lọ. Bí mo ṣe wá débẹ̀, mo bá rí wọn, mọ́mí ẹ̀ káàárọ̀, àkú ọ̀rẹ́ yẹn àná o, Ọlọ́run ní pè ní owó rẹ o. Mo ní já lọ ọ̀dọ̀ mi, káwọn èèyàn mọ̀mọ́ wálé kán máa mọ kí ọ pé irú nǹkan báyìí pé ó kéré ju, káwọn èèyàn mọ kí ọ ní ìkíkí ní lọ, Ọlọ́run jà sóore ṣe. Mo sáà mo mú lọ ọ̀dọ̀ mímí ní à mo Ọ̀dọ̀ mẹ́mi.
Ọ̀dọ̀ ta ló mú lọ? Tọ́lọ́dọ̀ mi ló mú lọ tẹ́lẹ̀.
Mo mú lọ ọ̀dọ̀ mímí sáà ní à.
Mímí bó o?
Mẹ́ẹ̀mí. Mímí sáà ní.
Ọlọ́run mọ̀ jẹ́ kó mọ ìyá yín.
Wọ́n ṣáà kí.
Mọ́ínmọ́ínmọ́ín mi.
Èmi ṣáà kí wípé à, pẹ̀lẹ́ kínní kan, wọ́n wá rán ọmọ lógì, wọ́n pògì fún un. Àjọṣeré nínú yàrá wọn, àṣe gbogbo ẹ̀. Ó dìrọ̀lẹ́, á padà sílé ọ̀dọ̀ tèmi.
Mọ́mì rẹ ni wọ́n pògì fún?
Bẹ́ẹ̀ ni. A padà sílé ọ̀dọ̀ tèmi.
Látọ̀dọ̀ mọ́mì rẹ?
Látọ̀dọ̀ mímí, látọ̀dọ̀ mẹ́ẹ̀mí, a padà sí ilé ọ̀dọ̀ Ẹ̀ẹ́, a padà sílé ọ̀dọ̀ tèmi.
Báwo ni pé wọ́n bó ṣe pè wọ́n tẹ́lẹ̀ náà?
Bá ṣe wá padà sílé ọ̀dọ̀ tèmi, ojúmọ́ kan mi ìdẹ̀lẹ́ mọ́ dọ̀dọ̀ mẹ́ẹ̀mí lójúmọ́ kan. Ó ṣàdárọ̀ ọjọ́ kejì, mo ní ká mọ́ wà bọ̀rìn lé nìṣó ń bẹ̀. Mi ìfẹ́ dárúkọ ilé epo yẹn ni. Ilé epo kan wà ní tòsí ọ̀dọ̀ mẹ́ẹ̀mí. Máníjà àbí àjọ máa ń ṣeré níbẹ̀ ni mo ti máa ń ṣeré. So
Níwájú ọ̀kan náà dí oko ni o.
Ẹ mọ̀ yìí sọ̀rọ̀ nígbà tẹ̀ ń sọ̀rọ̀ o.
Ìyá ọ̀rẹ́ rẹ ni, máa sọ tiẹ̀ lọ.
Ok, so aṣáájọ ń ṣeré níbi ibẹ̀. Ìjọ kejì, ó wá tó jọ́ kẹta tọmọ ẹ̀yẹn ṣaláìsì, àjọ wà nínú ilé epo yẹn náà ní tá a jọ ń ṣeré. Mọ́mí ẹ̀ ṣáàdè Zainabu wà, wọ́n kì mí, àwọn sí ọkọ mi kankan ẹ̀ ní yàrá yín òmùlámì. Wọ́n pè bọ́ sí ẹnu géètì mi mọ̀ kán tọ́jọ́ lọ sọ ọ́. Mo wá bí mo ní Zina, kí ni mọ́mí wa sọ? Ó ní wọ́n ní ìjọ́ wo lòun padà lọ sẹ́kọ̀ọ́. Mo ní kí wàá lọ sọ? Ó lóun sọ fún wọn pé òun lọ lọ́la. Mo ní sọ́la nìwọ náà wà ń lọ ni? Ó ní òun máa lọ lọ́la sí ọ̀túnla ṣá. Mo ní òkè. Ó wá ṣẹlẹ̀ pé ọmọ yẹn, ọmọ Zainab yẹn, ó ní boyfriend kan ní Ayékalẹ̀. Eléyìí Zainab yẹn àti ọmọ Aisha Aisha, àwa mẹ́rẹ̀ẹ̀rin lájọ wà nílé, lájọ ń gbélé. So Aisha wá wọ bàtà Zainab jáde. Bó ṣe wá wọ bàtà Zainab jáde, Zainab dẹ̀ ń lọ ọ̀dọ̀ boyfriend ẹ̀ yẹn lálẹ́.
Kalẹ̀.
Lálẹ́, ó ń ṣàfẹ́jọ́ sùn mí yàrá yìí sórí nǹkan tí Aisha ṣe, máa lù pa láàárọ̀ lánàá bá sí kinní kan. Kò sẹ́ni tí ó rí post yẹn gbà tí mo post yẹn. Wọ́n wá, èmi ti wá ilé tá a ṣẹ̀ gbà á ti wá gbọ́ pé wọ́n ti ń jà ń bẹ̀. Ó wá ní ẹnìkan bí ọ̀rẹ́ mẹ́mi ní àdúgbò ibẹ̀, àwọn yẹn a máa ń rojọ́ fún wọn, wọ́n máa ń bá wa dá sí ọ̀rọ̀, àwọn náà mọ̀ gbọ́n mi lálẹ́. Gbogbo wa wá kóra wa lọ ibẹ̀ ń pé kán mọ̀ mọ̀ jà ní ilé tí mo ṣẹ̀ gbà. Wọ́n sà lọ nara wọn ní ilé yẹn.
Wọ́n sì wọ́n nara wọn náà dáadáa.
Aisha, ah, wọ́n nara wọn tẹ́jẹ̀ yọ. Mọ́mì yẹn, ẹnìkan wá dáhùn pé kí n lé gbogbo wọn, pé kí gbogbo wọn mọ̀ sí ní ilé ọ̀dọ̀ mi mọ́, àtẹ́lẹ̀ àti Aisha àti Zainab, ẹ lọ gbẹ́rù yín, ẹ ṣàgbọ̀n nǹkan tí wọ́n sọ. Ó bá gbẹ́rù, ó dé kù. A máa sọ̀rọ̀ dáadáa dáadáa nígbà tó fi lọ ga, a máa sọ̀rọ̀. Ó ṣáà lọ, ilé náà lọ o, ìtọ́wà lẹ́yìn mi náà lọ o. Ó wá ṣẹlẹ̀ pé bí gbogbo wa ṣe wá ti scatter, ẹ máa mọ chat ní orí fóònù, àṣẹ̀dọ́ ń dájọ́ online. Èmi ni mo wà ní ìkí ẹ̀ àjọ yẹn. Ó ní kí send 2,000 sí àbúrò òun. Mo wá send 2,000 sí, balance rẹ̀ tó kù mo send ẹ̀ sí. Ó wá ṣẹlẹ̀ pé ó wá dijọ́ kó bá message mi, à èlò bá kàbá òní. Mo ní dáadáa ni mo wà, lọ́mọdé ojú kòkòrò pa mí. Ó bá ní à òun mọ̀ ti travel. Mo lọ travel lọ́ọ́bó. Ó kọ́kọ́ ní Egypt, ó tún ní Ghana. Mo ní Ghana, kí ló ń ṣẹlẹ̀? Ta ló dágbére fún? Ta ló sọ fún? Ó ní ẹ kò sí nǹkan kan, kò sí nǹkan kan jọ. Mo ní, "Ah, kò sí nǹkan kan kẹ̀." Ó ní ẹ kò sí nǹkan kan. Ah, ó dáa, mo bá yẹ jọ, Ọlọ́run jọ mọ̀ fi sọ rẹ̀ sọ gbogbo wa. Ó ní à ó wàá mọ̀ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ní pé wọ́n ń wá ọmọ ṣẹ́. Mo náà ń wá ọmọ ṣẹ́. Mo ní èmi ṣe yàdẹ̀ẹ́sà, tí bá jẹ́ yàdẹ̀ẹ́sà ní ìsinyìí ni o lè sọ pé wá. Ó ní kò síṣẹ́ tí ó sì ń bẹ̀. Bí mo ṣe wà yìí, télọ̀ ni mí tó ti yé mi, mo ti mi ti ṣe freedom but mo ti ní machine méjì. Èmi náà rò pé à nǹkan tí màá fi mọ jókòó lé ọ̀rẹ́ mi nìyí, kò lè parọ́ fún mi, kò dẹ̀ lè sọ nǹkan tí kò dáa fún mi. Ó bá ní kí n sọ fún Àìná náà o, ìyẹn ilé ń bá ní Àìná ẹ afa Zainab, ṣé kò test ẹ ní? Ó ní kò test. Mo ní à ó mọ̀ sọ báyìí báyìí báyìí, ó mọ̀ pé wò ní sẹ́. Ó ní kò sì ṣiṣẹ́ tí ó sì bẹ́ẹ̀. Ó ní ìwọ lè máa lọ sọ, kémi máa rán sọ, kí eléyìí máa lọ sọ. Mo ní à eléyìí bá ní wo mọ̀jà lẹ́jọ́ mọ̀ pé travel ewu òun lórí. Èmi náà sì rè bí láti gbà tí mo ti ń bá láìvù mi kiri ilé báwọn lè kó lọ kiri àgbo kò mọ́ mi lára. Eléyìí bá ní ó mọ̀ pé sòun ò dúró mọ̀jà ká lọ nǹkan bá ní jẹ́ àlọ́ ló lè pè é, ṣé ọdún yóò tún wá bọ́wọ́ wa lọ́wọ́ ni nǹkan kan. Eléyìí ó ṣà lọ, èyí lọ, kò jẹ́ ìmọ̀ ìgbà tó eléyìí kò sọ fún mi ìgbà tó lọ mọ́.
Bóòlù lè ṣe reach ẹ̀, ṣebí wọ́n ló pè?
Ẹ àjọ ní contact ẹ̀ náà ni, ó contact eléyìí náà, ó text eléyìí náà ní WhatsApp. Ó sà send nọ́mbà màdàmú sí mi pé kó mọ́ dàbí pé irọ́ ni òun ń pa, nọ́mbà màdàmú ni kí n bá wọn sọ̀rọ̀, kí n ṣe gbogbo. Màdàmú náà sọ̀rọ̀ bí èèyàn gidi. Ó ní tí n bá lè rán ìró, iye èrò tí bá ti lè rán lójúmọ́, mo máa gba 50,000 lọ́sẹ̀, màá gba 60,000 lọ́sẹ̀, bí mo bá ṣe lè ṣiṣẹ́ sí i. Mo ní à ó mọ̀ pé mi náà kán gbà sọ emergency rè kán láwọn ò gbà nísìn nísìn. Ó mọ̀ yìí sí ní ti ọ̀bẹ ìbọn yìí kè é pẹ́. Ó bá ní à ẹ̀hẹ́ ìtòrí ẹ̀ náà lòdì sọ fún ọ. Mo ní à jáwà tẹ̀ kọ̀kọ́ ọ̀rẹ́ mi yẹn, àwọn náà ti sọ pé tóun bá ṣe rí sọ fún mi o, kí kankan bóyá àbúrò rẹ náà wà bọ̀. Mo ní ẹ ṣàjẹ́ mi kọ́kọ́ lọ ná àsáàdé bẹ́ẹ̀ àti lọ. Mo bá lọ, mo gbéra.
Eléyìí ti lọ.
Eléyìí ti lọ. Mo ṣàgbéra, mo lọ ọ̀dọ̀.
Kò sọ fún ẹ tó fi lọ?
Kò sọ fún mi tó fi lọ. Mo lọ ọ̀dọ̀ mímì ní mímì Zainabu mọ̀ ni ó mú travel kan wá. Mímì bá ní travel olórí burúkú o, sóò gbádùn nǹkan kan. Mo bá ní à mímì sẹ́fẹ̀ẹ́ kí n sórí ire ni, ẹ jẹ́ ń lọ. Mímì bá ní à ibo ló ń lọ, ìfọwọ́sí nǹkan kan. Àwọn tí mo wá mọ̀ pé mímì máa ń gbọ́rọ̀ sí lẹ́nu, mo wá lọ play voice note Zainab, mo lọ play rẹ̀ fún wọn pé sí mímì ò fẹ́ kí n sórí ire ni, ẹgbọ́n nǹkan tí Zainab sọ nínú voice note yìí. Ó tún send fọ́tò rẹ̀ kan sí mi tó ti pupa, tó ti funfun. Mo ní à lẹ́nu jọ̀wọ́ sí jọ̀wọ́ ní Zainab ti yá rí báyìí. Èmi ò lọ ohun tó bá gbà ní.
Á fún un. Ó ti pọ́n wìnì kìkì.
Bẹ́ẹ̀ ni sà.
Ó tún ọ̀sẹ̀ mélòó tó rí gbẹ̀yìn kó tó di pé ó padà rí fọ́tò ẹ̀ kó ti pọ́n?
Ah, mi ì rí látìgbà tó ti kúrò lọ́dọ̀ mi.
Ìgbà tó kúrò lọ́dọ̀ rẹ náà ni, ó tóṣù mélòó sígbà tó rí fọ́tò rẹ̀?
Oṣù kan, bí oṣù kan.
Láàrin oṣù kan ló ti sáré pọ́n báwọn.
Ó yà mí lẹ́nu sà.
Ó pọ́n tán?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dédé?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ṣúgà ajá, ó ti pọ́n wìnì kèkèkè.
Bẹ́ẹ̀ ni sà. Mo sáà ní nǹkan tó bá gbà láàfin fún un. So àwọn ẹni yẹn sábà mímí sọ̀rọ̀, mímí làwọn ò fara mọ́ ìlúkìlù ní lílọ. Àwọn ẹni yẹn sáà ní ẹ ṣàgbọ́ ohun ọmọ tó dárúkọ yìí, ọmọ tó dárúkọ yìí sì rè, kò ṣàjòjì sí yín, ọ̀rẹ́ rẹ̀ ní ìkankan. Mo ṣáà play voice note yẹn fún mẹ́ẹ̀mí. Bí mímí ṣe wá gbọ́ voice note, mímí ní àwọn ò sáà fara mọ́. Mo play voice note yẹn fún ẹni tí àwọn ẹni tí mo lọ mú bá mímí pé káwọn náà gbọ́ pé ṣé Zainab wà mọ́ parọ́ fún mi ní. Àwọn yẹn náà ṣàgbọ́. Mo sábà mímí sọ̀rọ̀, mímí yìí ní pẹ́ dé kankan, màá tètè dé, ẹjọ́ ẹjẹ́ ń lọ. Wọ́n sà láwọn ò fara mọ́. Èmi ṣàfagídí lọ. Mo ṣà lọ dágbére fún wọn pé ọ̀la ni Ibi tí mò ń lọ o.
Màá lọ o. Ẹ kú lẹ́kù ń òde Ghana o.
Mímí sà ní àwọn ò ṣàfaramọ́ nǹkan kan, ó dá wá mú ọmọ rẹ̀ ńgbà náà ìgbà. Mo ní ẹ wo èwo gan ni báyìí, láyé pé tí n bá sórí eyín ní fi mọ̀ yín nǹkan kan.
Ẹ jẹ́ lọ sórí iye.
Mo sáà fagídí kúrò ńbẹ̀, mo sáà sì fagídí kúrò ńbẹ̀. Ó ṣe di àárọ̀ ọjọ́ kejì nìyẹn. Mo bá ti text ẹ̀ lálẹ́ pé ọ̀la ni mò ń bọ̀ o, alpha.
Ọmọ oró ti gbéra tán o.
Mo bá sọ fún màdàmú yẹn náà pé ọ̀la ni mò ń bọ̀ o. Ó sá màdàmú yẹn send nọ́mbà driver sí mi pé nọ́mbà yìí ni kí n pè tí n bá ti ń bọ̀. Ìjọ náà, Ọlọ́run tí ò fẹ́ kí n lọ ìjọ náà, mi ìrówó mọ́tò Èkó. N bá sọ fún ọ̀rẹ́ mi pé "Ah, èṣù mọ́ lélẹ́yìí, wọ́n fẹ́ kí n soríire mọ́ ni." Wọ́n ní àwọn náà sì wà lówó lọ́wọ́. Ọ̀rẹ́ mi yẹn tún fẹ́ lọ mọ́ bá mi yá. Mo ní ẹ má lọ bá mi yá, màá rí i. Ó bá ṣàdí lálẹ́, Zainab sá text mi, owó ń wèrè gan tí bá mọ̀ pé wà wọ́n ti sanwó mọ́tò mi, kí wá ní sọ́kọ́ wọn wá waste ni ibi tá sanwó sí ni nǹkan kan. Mo ní à, ìwọ mo sọ fún ìní owó mọ́tò bá dọ̀ ṣé tówó mọ́tò ni wọ́n send owó sí mi. Wọ́n bá send ₦5,000 kí n fi wọ mọ́tò dé Èkó. Wọ́n sà ti send five
Wọ́n lè ti sanwó mọ́tò Èkó láti mọ́tò Ghana láti Èkó.
Ẹ, wọ́n ti sàn yín lọ́dọ̀ àwọn dírẹ́bà ní bọ̀ owó tèmi fi wọ mọ́tò dẹ́kọ̀, àwọn náà send ₦5,000. Ọlọ́run tó tún wá fẹ́ kí n lọ, ọmọ tí ó ṣẹlẹ̀ ọmọ gbowó lẹ́nu ATM, ọmọ yẹn ó bá tẹ pin lẹ́ẹ̀mẹ́ta, kò bá lọ. Mo ní, "Ah, àbí ṣé ẹ̀yin ò ní fura sí gbogbo nǹkan tí ìṣẹ̀lẹ̀ yìí?" Wọ́n ní wọn mọ́mí sá ni àbóyá àwọn fẹ́ kó sórí rẹ̀. Mo ní, "Ah, oríire yìí o, èmi ò ṣe."
Ọ̀rọ̀ yẹn dẹ́dẹ́gbọ̀n àjọṣe ni.
Bẹ́ẹ̀ ni sà. Mo sá ṣe mọ́mí yẹn sá ó ṣẹ̀dá ọjọ́ àwọn kùtùkùtù ìjọ kẹta, àṣàròwò gbà fúnra mi. Mo lọ tẹ́pìn, mo rówó gbà. Mọ́mí yẹn sunkún, wọ́n ní ah, èè ojú ra àwọn. Mo ní èmi náà sunkún pé èèyàn téèyàn fẹ́ filẹ̀. Mo sá test ẹ̀, mo ti wà nù mọ́tò Èkó, mo rí mọ́tò ọ̀fẹ́ dé Bẹ́gà. Láti Bẹ́gà mo wá wọ Mile 2.
Ta ló gbé ọ?
Ẹnìkan tí mo mọ̀ rí ni, ọkọ ọ̀rẹ́ mi ni.
Ọ̀sẹ̀ wọlé Ẹnu ẹ̀ lọ́wọ́ ọ̀sẹ̀ àdé Mile 2.
Mo sáà dé Mile 2, mo sáà ti wá dé Mile 2, fóònù mi ti wà ní 10%. Mo ní ah, bó ni màá ṣe ṣe? Mo sá wọ́n á ní kí n wọ Badagry. Mo sáà ti wọ inú Badagry. Mo sáà rí tí dẹ́rẹ́bà yẹn sọ fún mi pé kí n má ra yàn kankan rojọ́ nu mọ́tò, kí n kọjú mọ́ ibi tí mò ń lọ ni ò tẹ́ bá bí mi léèrè ìbéèrè kí n má dáhùn. Mo ní òkè. Mo sáà tẹ, mo ní àǹtí ẹ̀jẹ̀ ya mi ní fóònù. Mo yá fóònù ẹnìkan, mo wá fi nọ́mbà dẹ́rẹ́bà sí. Mo ní à, fóònù mi ti fẹ́ kú o. Mo wọ black black, mo dé fìlà pink, nǹkan kan. Wọ́n ní à, kí n má worry pé àwọn máa get mi. Fóònù mi ṣáàkù. Mo ṣe ń bọ́lẹ̀ báyìí, wọ́n bá ní ṣé ìwọ ni? Mo ní bẹ́ẹ̀ ni. Ó bá dorí ọ̀kadà, wọ́n bá gbé wa sí ibi kan, ibi tán gbé mi sí, àwọn obìnrin ṣàkùn bẹ́ẹ̀. Ṣàjókòó, wọ́n ti gba ẹrù ní ọwọ́ mi. Wọ́n ní kí mo fẹ́ jẹ. Mo ní ibi tí pa mí. Ó di bí ìrọ̀lẹ́ torí mo ti débẹ̀ láti bí nǹkan bíi ṣé wà nǹkan ni tí mo ti dẹ́kọ̀. Wọ́n sáà ní kí mo fẹ́ jẹ. Mo ní pé kètí ìyà pé màá padà jẹun. Ó ṣàtò bí ọwọ́ ìrọ̀lẹ́, mo ní kán bá ra rice, wọ́n rà fún mi, wọ́n fún mi bottle water. Ó wá di bí nǹkan bíi 7 alẹ́, wọ́n bá lọ ti di àwọn ẹrù wa sí inú àpò. Èmi bá bí ẹni ẹ pé à, ṣé ẹrù ò tẹ̀lé wa ni? Wọ́n ní àárọ̀ ẹ lọ lọ́tọ̀, ẹrù ó lọ lọ́tọ̀. Ó dà. Èmi àti Zainab ṣáà ń communicate lórí phone. Mo ní ibi báyìí ni mo ti wà, ṣe video call, àjọ ṣe video call. Ìmọ̀ pé lè ti wà ní ọ̀hún. Ó bá ṣàdí alẹ́, ó ṣe wá di lálẹ́ bí nǹkan bíi 7, wọ́n bá ní obì ìyá kan pẹ̀lú bí irú mi méjì. Wọ́n wá ní ká mọ̀ sọ pé ọ̀gá wa ní ibi iṣẹ́ la ti ń bọ̀. Ẹ̀ táwọn sójà bá ti wá pàdé wa, Àwọn àmọ́ ní ọ̀gá wa níbi iṣẹ́ láti bọ̀ tá a sáà fi dé bọ́dà. Tá a sì wá dé bọ́dà, èrò pọ̀, àwọn ojú tẹ́ẹ̀rì rí gan tẹ́ ẹ̀ máa rí rí tán lẹ́jú yín, èrò sá pọ̀. Dẹ́bà bá ní kí mo fẹ́ jẹun ní.
Ok, àwọn téèyàn rí rí kálukú lẹ́jú ara wọn.
ẹ̀ tí wọ́n Bí pa àwọn ọmọ yìí rí. Dẹ́bà bá ní kí mo fẹ́ jẹun, ní kọ́ bá ń get gálà àti bottle water. Wọ́n bá sábà ń get gálà àti bottle water, mo kó sínú báàgì tó wọ́n sọ pé lẹ́yìn bíbà yìí mi lè rí nǹkan kan rà mọ́. Dẹ́bà yẹn bá ní kóhùn yá mi, mo bá ní ó sì wá yá mi ní fọ́tò nǹkan kan sọ́wọ́n ni ẹ wá mọ yàyàn bí ni wá ní irọ́ o, kí ni kí òun wá fi fọ́tò àwọn ọ̀rẹ́ tèmi ràn mí. Ó wá fi fọ́tò Zainab ràn mí, ó wá fi fọ́tò ilé ràn mí. Mo ní à ṣé pé àìná ti wá kò sọ fún mi? Ó dìgbà tí n bá débẹ̀, tá a sì jọ ní afẹ́ wá sórí rẹ̀ ń bí ni. Ó dìgbà tí n bá débẹ̀, mo sáà ti di eléyìí sínú pé tí n bá débẹ̀ ìní kọ́kọ́ ta sí pé ó dá wá lẹ́yìn, ò sọ fún mi. Ọlọ́kadà yẹn wá gbé mi lọ páàkì kan. Páàkì tó wá gbé mi lọ, àṣàjọ rojọ́ tí mọ́tò wa fi kún mọ́tò wa sá wọ́n ṣá àwọn ọmọdé náà ni o, wọ́n ṣàwọn débẹ̀ báyìí. Agbéra, ó di àárín òru, wọ́n ní ká bọ́ọ̀lẹ̀ àtẹ̀tí sùn lọ́gá, àmọ́ ibi tán já wa sí gan, bó ṣe já wa bọ́ọ̀lẹ̀ báyìí, ọlọ́kadà míì tún wá gbé wa. Mo ní Zainab ò sì wá sọ gbogbo eléyìí, ó láàjókòó ní jíìpù láàmú èsì ó mọ fẹ́ lé wa táàfi débi tí à ń lọ ni. Mo níwẹ̀ bóyá nǹkan mọ́ yí ṣá, mo ṣáà tún ń lo mind kan. Ó já wa sí ilé epo. Ilé epo tó wá já wa sí, mọ́tò tó wá gbé wa láti ilé epo yẹn, òun ló gbé wa dé tó ojúmọmọ fi mọ́, ojúmọmọ sí mọ́, network aago time ti yí padà, network ti dàrú. Mo sáà ń béèrè lọ́wọ́ àwọn èèyàn jọ kí n time, wọ́n mọ̀ ní after 8. Mo ní ṣebí ó yẹ kí time máa ṣe kinní sí ni. Bóyá ó mọ́tò yẹn ṣàṣì já wa sáàrin ọjà báyìí, ó pe ẹni tí mo fẹ́ lọ bá. Tọ́ bá dẹ̀ ti fẹ́ fún yín léèyàn, wọ́n fún yín ní nọ́mbà ọ̀gá yín pé ẹni ni ó fẹ́ lọ bá o. Ẹ mọ̀ pé network ò lè lọ́ ń bi SIM wa. Ó ṣàṣe bó ṣe fún bó ṣe já wa níbi ọjà yẹn, wọ́n wá pe ọ̀gá yẹn pé mo ti dé, pé inú mọ́tò wo nìkan fi mí sí. Wọ́n ṣàfi mí sí bí Uber, èmi nìkan ni ó gbé, ó já mi lẹ̀. Ó mọ́tò yẹn dé kọ̀gá fi dé torí ọ̀gá ló sanwó. Mo ṣàkúnlẹ̀, mú kí wọn. Èmi àti ọ̀gá tún jọ wọ mọ́tò kan, mọ́tò táwa wo wa já wa lẹ̀. Wọ́n á ní di fóònù ẹ̀ mú dáadáa o. Ìgbẹ̀wọ̀n tún kọ́kọ́ wò pé di fóònù ẹ̀ mú dáadáa. Mo bá dì mú, wọ́n bá lọ asáàdì junction lé, wọ́n bá pe àwọn ilé pé ẹ wá bá ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín ti dé o. Tí mo ti kọ́kọ́ rí wọn, inú mi dùn, wá sàṣà yín mọ́ra wa, dì mọ́ra wa. Ṣé wọ́n ní àwọn gbèsè ara ní ibi tá à ń bọ̀, ibi tá à ń bọ̀ yìí, ó wá di ilé pákó. Mo ní ilé pákó, mo ní sára dalẹ̀ nù níbí ni eléyìí sáà rẹ́rìn ní. Ẹ má gbèsè Ìbàdàn débi, kí ló ń ṣẹlẹ̀? Ó bá ní eléyìí sáà rẹ́rìn, ó bá ní kásàmọ́ lọ ní ilé Mẹ́ka. Ó bá di ilé pákó, ẹni la fi ń sùn, fáànù yìí kan. Bàbá sàdìbẹ́ wọn ní kí n wẹ ti Nàìjíríà dànù kí n tó wá gbé ti Ghana pọ̀n. Èmi náà bá sáwẹ̀, mo sáà ṣe wá wẹ̀ tán. Ẹ wò ó, Alájí, ẹ wò, ọ̀rọ̀ pọ̀.
Kí ni àbí ìkan ṣe ọ́ ni ètò tí sọ́bọ̀ látàárọ̀ pọ̀, ibi tá a wá fẹ́ gbọ́ ọ débẹ̀ ọwá lọ́rọ̀ pọ̀. Nínú pákó, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Ẹ aṣáwẹ̀ bá ṣàṣe wẹ̀ tán, ìfẹ́ sọ ibi àárín yìí ní sí orí rédíò.
Ó ní láti sọ ọ̀rọ̀ yẹn ni, that's why we are here. Ẹ torí bó ṣe sọ̀rọ̀ bọ̀ látàárọ̀, àwọn èèyàn ní ẹjọ́ rẹ̀ pọ̀ kíní kan.
Àwọn gbọ́dọ̀ pọ̀ o.
Ṣùgbọ́n torí pé mi mọ ibi tó ń mọ́rọ̀ lọ ló jẹ́ ń gbé ọ débẹ̀, ló jẹ́ ń dákẹ́. Bó ló ṣe á débi tó ń mọ́rọ̀ lọ tó ló fẹ́ sọ, àti ready lálẹ́ òní, àti ready. Ó yá, lánàá kò sọ̀rọ̀.
Wẹ́ mo ṣáà ṣe dé, tí mo ṣe wẹ̀ tán, wọ́n bá ní kí Zainab lọ ṣe nǹkan tó máa ń ṣe. Kí ló máa ń ṣe? Eléyìí mo bá wojú eléyìí pé kí Zainab máa ń ṣe, eléyìí wá rẹ́rìn. Máa sọ pé kí ni ẹ̀yin olórí burúkú tí wọ́n tẹ̀ ń ní àtàtàrọ̀ gan, à ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ìwọ̀n rẹ́rìn. Zainab bá lọ mú shaving stick àti pépà. Wọ́n bá ní ó fárun orí mi, kó fárun abíyá mi méjèèjì, kó lè fárun abẹ́. Mo ní sẹ́wọ̀n náà filẹ̀, òun òun filẹ̀, sóun náà filẹ̀, òun náà ó sọ fún un pé òun filẹ̀, bó filẹ̀ bí ó filẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Wọ́n bá ní ká lọ sùn o torí alẹ́ o. Ká lọ sùn torí alẹ́ bíbó.
Sálẹ̀ ni wọ́n máa ń ṣiṣẹ́ ń bí ni. Elébà sáà rẹ́rìn mú ní pé ẹni olórí burúkú tí wọ́n rí nǹkan ó ń fọ́ mi ní orí.
Ọmọ ẹ̀rìn, ọmọ àìná, ọmọ rẹ́rìn, ọmọ rẹ́rìn.
Wọ́n ní ẹ̀yìn ìwé tó máa ń rìn nǹkan ó ń fọ́ mi lórí pé kí ni kí gangan Ni gbogbo rádaràrà eléyìí.
ọmọ bí ara ẹ̀ kù sí ni mo tẹ̀síwájú.
Abáṣàsùn wọn bá jí wa ní after 6 ká lọ wẹ̀. Mú ní ègé ká tún lọ tó èmi sẹ́wẹ̀ kan tán ni wọ́n bá tún ní kí n tún lọ tún mi wẹ̀. N bá sà n bá tún lọ tún wẹ̀wẹ̀. Èmi sì rè irú àwọn aṣọ báyìí náà ni mo kó dání, nǹkan aṣọ ìranù dání. Eléyìí náà sì kò káṣọ ìranù dání. Wọ́n bá ní kí Zainab wo aṣọ fún mi. N bá ní ibi tí bò mo mú aṣọ dání, mo bá ṣàkó àwọn aṣọ jáde nínú báàgì. Wọ́n bá ní irọ́ Nàìjíríà lẹ ti lè máa wọ irú nǹkan bá mi ní à ṣé góòrò ni wọ́n ṣe ń bí ni?
Irú aṣọ
Ó ní rárá. Nìkan ẹ kí wá ló wá dé tó Ṣé eégún òhò ni wọ́n ń ṣe níbí ni?
Góòrò àbí kí ló sọ? Eégún oníhòhò ni wọ́n ń ṣe ń bí.
Ẹ ó wá ní rárá pé
Àrùmọ́ rẹ̀ yẹn ó já pọ̀, kò wá fẹ́ yéèyàn mọ́.
Wípé rárá pé ẹ bá ṣe múra nìyẹn. Eléyìí sì rèé, wọ́n bá wo òun àti Zainab wọn jọ tóbi bákan náà, èmi àti Zainab ní àjọgbẹ́ bákan náà. Wọ́n ṣáà wo sáìzì tiẹ̀ fún nínú ara ìtànwò fún ní ó kọ̀ láti èmi débẹ̀. Èmi bá ṣàwọ̀ wọ́n bá Zainab bá kó bọ́sọ̀ tílẹ̀ àti bíi túùbù. Ibo là ń lọ táwọn wọ irú aṣọ báyìí? Ọba ní kìkì ṣàjà lọ, kò sí nǹkan kan.
Wọ́n sọ jẹ béèrè ẹ̀ pọ̀.
Wọ́n bá ṣàhá kọ́ńdọ́ọ̀mù lé wa lọ́wọ́ ń kọ̀ọ̀kan.
Tóbìnrin àbí tọkùnrin?
Tọkùnrin.
Ok.
Ah, mo ní àìná ó sọ gbogbo ilé fún mi. Ó bá ní ṣé òun ló yẹ kí n kọjú sí ni àbí Sáínábù? Ah, mo ní zero ó sọ gbogbo ilé fún mi. Ó bá ní sìbí káyọ̀ káàtì bọ̀ ni, kò sí nǹkan kan. Ah, mo ní, èmi ò lè ṣe o nǹkan kan. Ah, mo sá kó kọ́ńdọ̀mù lẹ̀, mo bọ́ sọ́lẹ̀, mo lé mi kọ́ tí ìbá tẹ̀ ṣe gan màmá ronú sí yìí tí ẹ̀ lè ṣe yìí lè ṣe. Ah, mo bá ṣàbọ̀ra lẹ̀, òun ọ̀gá àti Sáínábù wọn lọ, wọ́n Fèmí nìkan sí ilé. Mo ti sunkún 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 sunkún, ojú ti wú pé bó mo ṣe fẹ́ padà sí Nàìjíríà. Èyí síìmù ìjọta ti débẹ̀ náà ti gbà á, kò sí bí mo ṣe fẹ́ communicate. Ah, bó mo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ayé mi ní ibi báyìí báyìí, iṣẹ́ tí wàá bọ́wọ́ báyìí, mo mọ̀ tẹ̀lé ọ̀rẹ́ dáràn. Ah, mo sá sunkún, mo sunkún, mo sunkún. Ilẹ̀ wa mọ́, wọ́n wá fún wa lówó pé ká lọ ra oúnjẹ. Bọ́sà sì lọ ra oúnjẹ. Mo bá ní kí ló sún, mo bá kọjú sẹ́wọ̀n pé kí ló sún ọdẹ gbogbo irú iṣẹ́ olórí burúkú báyìí, kí ló tó fi lè sọ fún wa ní pé irú iṣẹ́ tí à ń bọ̀ wá ṣe nìyí, tó fi wá fọgbọ́n tẹ̀ wá wá? Ó bá ní ẹ kò sí nǹkan kan, òun mọ̀ pé yín ló ní owó lọ́wọ́ ni tóun náà. Mo ní ṣe ìwọ tó lówó lọ́wọ́ tó ní ṣọ́ọ̀bù, ṣèbí mọ́mí ẹ̀ ló lọ́wọ́ kẹ́rù ṣọ́ọ̀bù, àṣẹ ò ní ṣọ́ọ̀bù ni àtẹ̀gbára táwọn tiẹ̀ ní ṣọ́ọ̀bù. Nǹkan kan bá ní kò sọ̀rọ̀ lórí ẹ̀, nǹkan kan pé kò sí nǹkan kan pé màá mójú kúrò ní ṣèbẹ́ ẹni tí bá sọ fún tí bá dé Nàìjíríà pé iṣẹ́ tí mò ń ṣe nìyí ni mo ah ṣàánú mi Ọlọ́run. Mo bá kọjú sílẹ̀ pé ṣé o fẹ́ fara mọ́ iṣẹ́ yìí àbò fara mọ́? Òun náà bá ní wọ́n torí pé wọ́n ti sọ fóun pé òun bọ̀ ni, pé òun fẹ́ kó o dé ká tó mọ bá a ṣe ṣe ọ̀rọ̀ ayé ara wa. Ah.
Bọ̀ òun ti bẹ̀rẹ̀ kó o tó dé.
Ẹ ó ti bẹ̀rẹ̀, ó ti lọ ẹ̀ka ẹ̀ka náà ló lọ. Ah, mo ní kí wàá ní kókó nǹkan tá a fẹ́ ṣe. Àwa mẹ́tẹ̀ẹ̀ta a plan pé bá a sì sá wálé.
Àti Zainabu náà.
Zainabu. Ah, mo ní káyà tètè wọn láti sá wálé ni. Ó ní màá fi ra mílẹ̀ fún wọn ni pé màá sọ fún wọn pé màá ṣe é pé kí ilé bá fi sá wálé. Ah, wọ́n bá sá ní kò yẹ káwọn fẹ́mi lówó oúnjẹ o, torí mi ò rọ̀zú o, kò yẹ káwọn fẹ́mi lówó oúnjẹ o. Mo kọ́kọ́ fojú burúkú náà wọn báyìí. Àṣà gbóúnjẹ délé ní alẹ́ ìlú bá ṣe gbóúnjẹ délé láàárọ̀ ọjọ́ náà, bá ṣe jẹun tán báyìí, wọ́n bá a bá sùn, a sì lè sùn láti àárọ̀, a lè sùn dago 6 táàní jí táàní tawúkẹ́ báyìí. Bá sà di ìrọ̀lẹ́ láago 6, aṣọ tó fún mi lánàá tí mo kọ̀ lẹ̀, èmi náà bá mú gọ́rùn. Wọ́n á kọ́ńdọ́ọ̀mù bọ́ sí ń ha àlọ́, wọ́n fi owó ọbẹ̀ ràn mí. Zainab ṣàlàyé iye bówó ọbẹ̀ ṣe rí ní Nàìjíríà. Ó ṣàlàyé fún mi pé téèyàn bá fún ọ lélẹ́yìí ní owó Nàìjíríà, iye báyìí ní kankan. Bàbá sà lọ, ó bá ní òun ti ríṣẹ́ méjì, òun ti ríṣẹ́ méjì, wá lọ ṣe kan, òun mọ́lé rẹ̀ kò sí nǹkan kan. Irú iṣẹ́ méjì tó rí, ó fún mi lẹ́yọ kan.
Mo ṣe lálẹ́ ẹjọ́ láàárọ̀ ọjọ́ náà gan, torí àárọ̀ la máa lọ lé, bí nǹkan bí aago 6 la máa lọ lé. Tá a bá lọ lé láago 4, wọ́n dá wa padà bí nǹkan bí aago 6. Ó sà fún mi ní, ó ní kí n lọ ṣiṣẹ́ yẹn nǹkan. Èmi náà bá lọ, mo bá sọ fún pé mo ti ṣe wá ní màdàmú ló fún lówó sóun ni ó fún lówó ni. Ó bá sára, mo bá sàsọ fílẹ̀ pé ṣé bó ṣe mọ ọdún wa ń do yà lélẹ́yìí eléyìí ni ṣèbá ti plan bá ṣe mọ́ yọ mí lẹ́nu jàre, ṣèbá ti plan bá ṣe lọlé kárí ará Yorùbá ká bá sọ̀rọ̀ ni kó àmọ́ bá ṣe lọlé. Àṣà àṣẹ pé kínní àkúrò mẹ́ àṣà ṣe délé báyìí, ọ̀gá ní kí ló tó wá ń dẹmọ tẹ́lẹ̀, ìwọ ló pa 50,000 wà léyìí yìí kankan. Wọ́n ní mo ní èmi náà ń dẹmọ ni. Mo sàṣọ́bà fún ọ̀gá ẹ̀ pa èmi náà ń dẹmọ ni pé mo mọ ṣíṣe ṣe, mo ń dẹmọ ni. Ẹ̀hẹ́n, òun ló ṣe dáadáa yìí, tó bá tún jọra kó tún pàdé bẹ́ẹ̀ lọ. Bá ní òkè mà bá sàdáwọ́ ọjọ́ kejì, a bá tún lọ ní alẹ́ ọjọ́ kejì, a bá tún lọ, bá sàtúnṣe lọ, bó ṣe yí wa pa àti abá Yorùbá kan sọ̀rọ̀ báyìí, wọ́n pààrọ̀ lébi tá à ń gbé ni, wọ́n kó wa lọ sílé ibòmíì. Bí wọ́n pààrọ̀ ilé wọn ni wọ́n fẹ́ ká bá Yorùbá sọ̀rọ̀ àbí kán rí Yorùbá mọ́ wa. Òkè àwa plan pé àfẹ́ sáwálé sẹ́wọ̀n kan ti gba orí wa, wọ́n ti gba gbogbo nǹkan ara wa. Àwa mẹ́tẹ̀ẹ̀ta àti rí ẹnìkan tí a bá sọ̀rọ̀ tó ti sọ fún wa pé òun ò ju ebi a sì lọ fún wa. Zainab wa lọ sọ fún màdàmú ipa fẹ́ sá lọ. Màdàmú tí wọ́n gba pátá wa. Ẹ kàn fi ọ̀rọ̀ yìí, màdàmú tí wọ́n gba pátá wa pé torí ká mọ̀ bá sá lọ, pé tá a bá sá lọ òun ó yà wá wéré tàbí ká mọ̀ mọ̀ nǹkan tá a ṣe mọ́ tá a bá dé Nàìjíríà. Ah, mo ní àìná ṣé kò sáà ní ṣe wàhálà eléyìí sí làyà àǹtí. Ó ní ìwọ ló ń káàtì gbogbo nǹkan bá tá a bá ṣe délé láti sọ fún àwọn òbí wa pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ yìí o, tó tí nǹkan bá ń ṣe wá o, tí kán lè mọ bá ṣe ṣe o, kán lè lọ gbé mọ́mí Sáínábù lé o, nǹkan kan. Ah, mo ní ìwọ Ọlọ́run, mo ní sáàsì sá lọ báyìí. Àìná ní àṣà lọ, mo láṣà lọ, mo ní sáàsì sá lọ, láṣà lọ, kí n mọ̀ wọ̀rí. Àwa jáde ńjọ́ kan, àwa wájú Haúsá súyà, àmọ́ pa Haúsá lọ́lọ́run ó ràn sí wa, àmọ́ pé gbọ́ Yorùbá eléyìí súyà, ó ní kó fóun tasty, èmi náà bá ní kó fún mi tasty, ó bá fún mi súyà tó wá tà fún wa kéré. Àyìnbá wa ní ó ti ya wèrè, súyà tó tà fún mi kéré. Haúsá yẹn wá ní ó ti ṣí èrè, bá ṣe gbé ó ti ṣí èrè báyìí. Ó ní àyìnbá ó gbọ́ Yorùbá, ó ti ṣí èrè. Ah, ilé yóò mọ bá ṣe délé. Àwa lọ àdọ̀dọ̀ rẹ̀ lálẹ́ ẹjọ́ náà, àwa lọ wà dálẹ́ ẹjọ́ kejì. Torí ní títì yẹn a lè tó láti Ìwó Ròdù dọ́ọ̀jọ́.
Ẹ tó sẹ́gbẹ̀ẹ́ títì.
Létí títì láti Ìwó Ròdù.
Kálukú ọmọ wa ọ̀ntì gbé.
Ọkùnrin dé ọjọ́. Ah, mo ní ìwọ Ọlọ́run, bó ṣe dàárọ̀ ọjọ́ alẹ́ ẹjọ́ kejì, a bá lọ ọ̀dọ̀ mọ́là clear mọ́ bínú àná, àwa náà ń bọ́ ṣeré ní àmọ́pọ̀ wọn Ìbàdàn ni wọ́n náà aṣáà jù sí bábá ní à. Kí ni ìwọ tó níranù? Ó ní kí n kà á ṣẹ́wó ní ìwọ mọ́là yẹn ṣàṣọ̀rọ̀ ní pé gbẹ́nu orí burúkú sọ̀, àwa náà mọ̀ léèyàn lé tí ó bá ṣe tó kó wá kó wa mọ́ bí nǹkan kan. Ń bá ní wo èmi ìfẹ́ ṣiṣẹ́ ìmọ̀, mo fẹ́ lọ Nàìjíríà. Wọ́n ní ẹ̀ òun ò mọ̀ pé ìwọ o máa sọ pé o fẹ́ lọ Nàìjíríà. Mo ní wò, mo fẹ́ lọ, ẹ̀pù wo ló lè ṣe fún mi tí mo máa fi dé Nàìjíríà? Ó ní ṣé ìwọ Zainab àti Àìná? Mo ní bẹ́ẹ̀ ni, àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Ìwọ àtàwùsá yẹn ṣàjọ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sọ, ọ̀sán sọ pé òun máa help wa. Bá a tún ṣe sọ fún Zainab pé bọ́ wá sílé, wọ́n tún change ilé, wọ́n gba nǹkan bọ̀, wọ́n change ibi tá à ń gbé bọ̀, ibi tá à ń gbé yẹn, ibi ó lè èèyàn à sọ fún páwùsà ni, torí tá a bá sọ fún Haúsá, a fẹ́ lọ fi kó bá láwùsá láwùsá. A sáà sọ fún pé ẹ à ń bọ̀ wá síbàdàn, wọ́n ṣàtún change ilé wa. Bí mo ṣe sọ fún eléyìí ni pé jámọ̀ sọ nǹkan kan fún mọ́, nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. À ń sọ fún pa afẹ́ sárálé, wọ́n ń gba nǹkan, wọ́n ń change àyíká wa.
Àfẹ́ sáwálé, wọ́n gba pátá.
Wọ́n gba
àtúnṣọ wọ́n gba arun. Àtúnṣọ pà ń bọ̀, wọ́n tún gba, wọ́n tún change ilé.
wọ́n tún change Ilé mọ̀jà sọ kankan fún mọ́. Àsábà Haúsá yẹn sọ̀rọ̀, ó di tá a di ọ̀rẹ́ Haúsá. Gbogbo tá à ń sọ yìí náà, a lọ ní inú ìparí oṣù kẹsàn-án, adé ní ìbẹ̀rẹ̀ oṣù kọkànlá.
Bí oṣù 2 náà lẹ ló ń bẹ̀.
Oṣù kan la lò. Oṣù kan la lò.
So àṣà Haúsá yẹn ṣáà ni òun máa help wa dọ̀rẹ́ Haúsá. Ibi tó wá kó wa lọ, ìtàn change ilé àwọn Gẹ̀ẹ́sì ni, àwọn obìnrin pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi ṣá. Aláṣẹ wa débẹ̀, téèyàn bá sì ti téèyàn bá tó bá dìdàjí, tẹ́ ẹ bá débi bẹ̀, ẹ lè báyàn. Ẹlòmíì gan lè ti dé tó pé tó bá sùn báyìí káwọn fọ́lé kò lè mọ̀. Èmi wá dúró ti Haúsá. Haúsá náà ti ń palẹ̀ mọ́ eléyìí, fóònù rẹ̀ á mọ́ ọ́dà Bolt. Bolt yẹn, téèyàn bá ti ibi téèyàn bá ti ń lọ ní ó gbé yẹn lọ. Haúsá ti wá sọ fún pé kó ọ̀dà wípé Bolt lágbè lọ sí ibi tí a ti wọ mọ́tò. Inú iṣẹ́ tá a bá sì ń ṣe so ti a lè ṣiṣẹ́ 50,000, ká níṣẹ́ 30,000 ká ṣe, á ṣe owó sí àkáǹtì ààrẹ nìkan tó mọ́ bá wa á fún cash, yóò bá a ṣe transfer sí àkáǹtì Nàìjíríà. Ibẹ̀ láti rí owó tí àfiwọ́ mọ́tò. Ọdún náà owó yẹn ò tó lọ́nà o. Nígbà tó di àárín kan, owó yẹn ò tó. Eléyìí ọ̀dà Bolt dé, àsáré kó síbẹ̀ ìwìtì àtàwùsá. Haúsá lọ mú wa bá àwọn kan, àwọn yẹn máa ń kó ẹrù ni. Wọ́n máa ń kó ẹrù Ghana. Èmi ò mọ tán dì bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹrú sàlẹ̀ mi mọ̀tàn máa ń kó. Wọ́n sà kó wa mọ́ ẹrù, wọ́n já wa níbì kan. Ibi tán ti já wa yẹn, Haúsá yẹn ti fún wa ní nọ́mbà ẹnì kan tá a máa pè. Bá a ṣe pe ẹni báyìí, tẹ́ni yẹn wá mú wa báyìí, wọ́n fi ọ̀kadà gbé wa fún ìyẹn, já wa báyìí. Tó ṣe já wa, network SIM tí wọ́n fún wa níbi bẹ̀ bí ó ṣe lọ́mọ́nu. Àṣàbáwọn ẹni tí sọ̀rọ̀ pé fóònù ò lè network SIM wa kò lè communicate mọ́ oyin kankan. Àwọn yẹn wá ní ká mọ̀ wọ̀rí pé ibo lálá ní Èkó, pé tá a bá ti dé Èkó, ó ti tán. Wọ́n ṣàgbé wa débì kan, àwọn yẹn gbé wa cross border ṣé
Wọ́n sá cross the border.
Wọ́n ṣàgbé wa cross. Àwa wá ṣe bí 4,000 náà pè fún wa ni àṣẹ 44 CFA. Àti débi tán ti ná CFA, cedis là ń ná níbi tí à ń gbé bó àti débi tán ti ná CFA, ṣe 4,000 làwọn àpàṣẹ 44 CFA ní 44 CFA yẹn jẹ́ 15 15,000 èèyàn kọ̀ọ̀kan. A sì mú bíi 60 kìíní kan thousand kúrò nílé, 50,000 àwọn méjèèjì àyè 25 25,000. So ti eyín báyẹn, a ti san 15, a ti san 30 nínú 50, ó kù, a ti san ó kù 20. Ah, báwo la yẹ fẹ́ ṣe? Wọ́n sì ní mọ́tò tí ó tún gbé wa dé ibi tí ibì kan, 15 15 CFA, 15 15 CFA yẹn ó jẹ́ 68,000 àwa méjèèjì. Mo ní, ah, ibo la ti fẹ́ rí? Ó dẹ́rẹ́ ẹ̀ sáà ní kó ṣàgbé wa kúrò ní ibi táwa pé wọ́n gbọ́dọ̀ gbá wa mú, pé kó ṣàgbé wa. Ó ṣàgbé wa débi tó gbé wa débi gáràjì báyìí. Ó bá ní bóyá ká sunú mọ́tò tá a bá ti rí owó. Eléyìí bá ní òun ó ta fóònù òun, èmi náà bá lèmi náà ó ta fóònù. Wọn ní ta ni ó rà, pé ṣé àwọn tajà, àwọn rajà ń bí ni nǹkan. Àbá ń sunkún. Wọ́n ti ń lo SIM Nàìjíríà níbi tán ẹni ìgbé wa dé. Ẹni yìí wá yá wa ń fóònù. Mo lè pe àwọn tá à ń pè láàrin òru nísìnyìí wípé ẹjọ́ ẹ ṣàánú wa, tó sọ pé òun ò lọ kó wa sí police station, pé a lọ ṣiṣẹ́ aṣẹ́wó àti owó ọkọ̀ san. A bá ń pe àwọn èèyàn láàrin òru, nọ́mbà mi ò tiẹ̀ lọ lóru, ilẹ̀ mọ́ kí ó tó lọ. Àwọn ọ̀rẹ́ wa, ìtí ó send 10, ìtí ó send 5, tí a sì ti ní 20 lẹ̀, a sì san 68 àwa méjèèjì. Bàbá sáà ń pè pè pè, owó yẹn ṣáà pè, owó bá tún pé, wọ́n tún gbé wa cross border sí Nàìjíríà ní tútù ta. Wọ́n gbé wa sí bóyá bíi Ṣàngó Ọ̀tà, bẹ́ẹ̀ kẹ́ ti mọ ọ̀nà àwọn ọ̀nà àárín yẹn. Wọ́n tún gbé wa cross ní 2,000 èèyàn kọ̀ọ̀kan, àtúrí 4,000 tá a kò lẹ̀. Asánìkan gbé wa, kán gbé wa cross náà, pé tá bá gbé wa cross, àwọn bá sì fa, wọ́n bá tún gbé wa cross. Ilé ìbá tún ya fóònù tó wọ́n ti gba SIM lẹ́nu ọwọ́ wa. Ó bá pe àǹtí rẹ̀, àǹtí rẹ̀ send 5,000, a san 4,000 àwọn ti bí, ó kù 1,000. Ibi ti pa wá, àfi 1,000 yẹn asáré fi wá rice, asáré fi jẹ. Mo ní ta la tún fẹ́ pè báyìí? Èmi náà bá tún pe ẹnìkan, ẹnìyẹn send 5,000. Nínú 5,000 tẹ́nìyẹn wá send, 115 ló gbé wa láti Sango yẹn, ó gbé wa dé junction bìkan, mi morúkọ rẹ̀, ẹ mọ̀ pé ó jẹ́ 3,000, ó kù 2,000. 1,000 gbé wa dé ibi tán ti ń wọ mọ́tò Ìbàdàn gangan gangan. Eléyìí ní kí n jẹ́ kí òun ká wá ẹni tá a máa pè pé òun ò gba ilé lọ ò, pé òun gba Èkó lọ ni. Mo ní èmi ń lọ ilé o, pẹ̀lú lọ́dún tí ojú wa tẹ̀rí lọ́nà yìí, èmi ń lọ ilé. A bá tún wá èèyàn pè, ẹni bá tún send 5,000, 5,000 náà wọ́n sì gbé Ìbàdàn. Ṣé wò wá ní rówó wọ mọ́tò lọ sí Ibi tó ń lọ ni ó sà ní kí n máa lọlé tèmi, pé kí n sà máa lọlé, kí n máa gbé ẹrù lọlé. Èmi bá ṣàkóónú mọ́tò, mo bá sunkún pé mo fẹ́ filẹ̀, pé bò ní ìwọ ṣe fáìwé ara rẹ̀ délé. Ó sà ní òun ò délé, pé kí n fi òun lẹ̀. Àbáṣàdé Ìbàdàn, mo ṣe dọ́dọ̀ mi báyìí, mo lo sàlò, mo gbé báàgì lẹ́ra mi, irun mi ti dì pọ̀ tó ti dín bí oní mi bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ fún mi ní 15 lọ́wọ́ yín kì í fi lọ báńkì. Mo ṣe bí ẹni tó lówó lọ́wọ́, wọ́n fún mi, mo rìtọ́ọ̀chì, mo jọ̀yọ̀ díẹ̀. Mo ní mi ẹ bá ń ta kan 1,000 fún àwọn ọmọ yìí, wọ́n tà fún wọn. Mo ní mi bẹ́ẹ̀ fún mi 1,000 lọ́wọ́ yín, bọ́n ṣe fún mi ní 1,000. Mo bá gba ọ̀dọ̀ ọ̀rẹ́ mi lọ níta mẹ́rin. Tí mo ṣe gbọ̀dọ̀ ọ̀rẹ́ mi lọ, mo lò láti November 30 dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo ti kápí New Year tí ì fojú kan mẹ́mi, torí pé kí ni àwọn owó tá a ti yá lọ́nà, àwọn náà yá mímí ta fíríjì wọn fi san gbèsè ni láwọn owó kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá a ti yá, owó díẹ̀ rẹ̀ tí mo ní mímí wọ́n mọ̀ sí fẹ́ lọ pa wá, wọ́n ta fíríjì wọn fi san gbèsè ni. Tó ti ó lọ́lẹ̀ ìwà dọ́dọ̀ wọn, ọ̀rẹ́ wọn àwọn náà yá 130,000 lọ́nà, ọwọ́ ọkọ wọn láti yá. Ọkọ wọn, àwọn àtọkọ wọn, wọn sọ̀rọ̀ dóní tọ́ ọkọ wọn sọ pé ṣé wọ́n fẹ́ mọ fi èmi ṣe ìgbójú gbowó lọ́wọ́ àwọn ni, sọ́fẹ́ mọ̀ fèmí ṣe 419 lọ́wọ́ àwọn ni. Àwọn àtọkọ wọn, wọn sọ̀rọ̀ dòní, wọ́n pè wọ́n wá bí tọ́gbọ̀n tó àti débi ẹ̀kẹfà wa táre bíi ni ká tó wá wá sí orí ètò. So tá a ṣàṣe délé, mo bá ṣàyọjú sí mi jọkàn mi máa ní àwọn táwọn bá sì ṣe pé fún ọ yóò mú ọ nǹkan kò yọjú sáwọn, táwọn bá tún wá ń pí ọ, ó mọ kọ́ ti kọ́ ó mọ ṣe kinní kan. Mo ní kọ́ mọ́ bínú pé gbèsè ń gan àṣà di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní gbèsè, mo lè pa wọ́n gbèsè fún yín.
Kí lorúkọ rẹ?
Sakiru Baraka.
Barakat.
Sá.
Pẹ̀lẹ́. Ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, everybody ń rẹ́rìn, ìwọ náà ń sọ inú ẹ̀ òun rẹ́rìn. Ìgbà tó dé àyè kan, ọ̀rọ̀ yẹn ń bà mí nú jẹ́, omi ń lérò lójú mi, mo rí pé omi ń lérò lójú ìwọ náà. Pẹ̀lẹ́. A máa rí bẹ́ẹ̀ ń gbà mí, ẹ fi sọ̀rọ̀ sọ ní lágbára Ọlọ́run. Ẹ fi ṣètàn pa ni. Pẹ̀lẹ́. Ṣé ìgbà tẹ wà ń bẹ̀ yẹn, ṣé ojoojúmọ́ lẹ máa ń ríṣẹ́?
Kò síjọ́ kan, àyàfíjọ́ téèyàn bá ní jáde lè yàn ní ríṣẹ́.
Ah! Ó mà ṣe o. Iṣẹ́ kí ló kọ́ gan?
Télọ̀ mú kọ́.
Níbo ló ti rí machine méjì tó ní?
Mẹ́ẹ̀mí rà kan fún mi, ẹ̀gbọ́n mímí náà rà kan fún mi.
Kí ló tí o wàá máa fi ṣiṣẹ́?
Ẹ̀yìn nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo gbà yọ̀ǹda òun ni bí mo ṣe wá gbà yọ̀ǹda, mi wá rí owó freedom, ọ̀gá mi ṣàkùṣà. So òun ni bóyá àwọn mímí fi wá sọ pé bóyá káwọn lọ ọ̀dọ̀ ìyá ọ̀gá, nǹkan táwọn bá ní káwọn fún wọn.
Daddy ẹ̀ ń kọ́?
Wọ́n wà.
Lọ daddy àti mummy ẹ̀ ò sí papọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ọkùnrin tó bímọ fún ńkọ́?
Ó wà.
Ìwọ àti ẹ̀ náà ò sí papọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ńkọ́? Pẹ̀lẹ́. Iṣẹ́ kí ni ìwọ kọ́? Ìwọ náà gbẹnu sí máìkì rẹ̀.
Mi kọ́ṣẹ́ bọ̀, mo tún kọ́ṣẹ́. Iṣẹ́ tí mo kọ́, business ni, àwọn tó ń taṣọ.
Àwọn tó ń taṣọ.
Bẹ́ẹ̀ ni.
Kí ló tó wàá máa fi ṣiṣẹ́?
Mi máa fi ṣiṣẹ́. Èkó ni mo gbé, torí Èkó lèmi dàgbà sí. So mọ́ èmi ń gbé ní Ìbàdàn, ọmọ Ìbàdàn ní mi, ọmọ Ìbàdàn náà ni mọ́ yìí. Mi ní daddy, so daddy mi ti kú. Àdúgbò tí mummy Zainab dẹ̀ ń gbé, òun ni mọ́ èmi gbalé sí bọ̀. Ilé daddy mi tọ́kọ́ náà ó sún mọ́ bẹ́ẹ̀. Èmi ọmọ Zainab ládùúgbò, mo dẹ̀ túmọ̀ níbi bí atéèyàn bá ní boyfriend, àjọ ń fẹ́ gbọ́n àtàbúrò. Èmi ń fẹ́ àbúrò, Zainab ń fẹ́ gbọ́n. Ibẹ̀ ni mo ti mọ̀. So tí n bá wálé látẹ̀kọ̀, àjọ máa pàdé ní ibi bẹ̀.
Ṣé ìwọ náà ti bímọ?
Mo ti bímọ ẹyọ kan, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ ti bímọ kọ̀ọ̀kan?
Bẹ́ẹ̀ ni sà.
Ọkùnrin tó bímọ yẹn fún ńkọ́?
Ó wà.
Ẹ jọ sí?
Bẹ́ẹ̀ ni.
Èyí tí ọmọ Zainab tó kú yẹn, ọmọ ẹyọ kan ló náà bí?
Òun ò tiẹ̀ rí èèyàn gbóyún tiẹ̀.
Ọkùnrin mẹ́ta ló fún lóyún tí wọ́n dẹ̀ gbóyún lọ́wọ́ ẹ̀. Mummy ẹ̀ lójó kan yẹn ṣéjú wọn mo fi sọ.
Ǹjẹ́ ẹ lè gbìyànjú rírìn àjò bẹ́ẹ̀ yẹn mọ́?
Ah, níbo?
A lè gbìyànjú.
Ọlọ́mọdé rírọ tó tẹ́ pé irun àti pátá tán gbà gan, Ọlọ́run jẹ́ ìjẹ́ èèyàn láyé mi Torí èèyàn ò mọ ọṣẹ tán fi irun àti pátá èèyàn, èèyàn ò mọ ọṣẹ tán fi gún béèyàn ṣe sáwálé yìí.
Èmi tẹ̀ lọ́rọ̀.
Kí ni a fẹ́ ṣe báyìí?
Kò sí nǹkan tá a fẹ́ ṣe o, mọ́mì rẹ̀ ló ní wá lára, kò dẹ̀ kó máa ní wá lára.
Ẹ̀kẹjọ tá a débi, ẹ̀kẹjọ tá a débi, ọlọ́mọdé sórí sórí ṣe ọmọ kú kò gbà sọ́dọ̀ ṣé ogun ti wá dé ni.
Ẹ gbàgbé, ẹ gbàgbé yẹn, ẹ já sọ̀rọ̀ gangan. Àní ayé yín, bó lẹ sì fẹ́ ṣe báyìí?
Ìgbà tá a tiẹ̀ délé, torí bí mi ṣe wà ń bẹ̀, èmi sọ fún mọ́ èmi bá a ṣe débẹ̀ pé mo fẹ́ wá sí ilé. Ìgbà tá a débẹ̀, Zainab kò pé mọ́mì rẹ̀, kò bá mọ́mì rẹ̀ sọ̀rọ̀. Bá a ṣe lọ lélẹ̀, bẹ́ẹ̀ mi ṣe lọ lélẹ̀, mo wálé, mo padà sẹ́kọ̀ọ́.
Wo àìná, kò sáàyè fún yẹn mọ́sẹ̀ ọ̀rọ̀ ayé yín.
Kò sọ fún mọ́mì, ó pe mọ́mì rẹ̀ gan.
Ẹ ní sùúrù, ọ̀rọ̀ ayé ẹ sẹ́rí n tó gbé yín wá bí ti n tó ṣe mí, ó ti kọjá n tó gbé yín wá bí o. Ọ̀rọ̀ ayé yín ní ṣe mí báyìí o. Ah, ó mà ṣe o. Ẹ̀yin ìjọba wa, ẹ kú iṣẹ́ o, ẹ kú gbìyànjú o. Ṣe rí àwọn ọmọ yìí, ẹgbẹẹgbẹ̀rún irú wọn, wọ́n wà ní Ghana báyìí o. Ẹgbẹ̀lẹ́gbẹ̀rún wọn ẹ ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ àtọmọ 15 years, ọmọ kéékèèké.
Tájọ́ ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kankan, wọ́n ní àwọn kankan tún wà lẹ́wọ̀n. Pẹ̀lẹ́, má sunkún, má sunkún. Àwọn ẹgbẹ́ àwọn ọmọ yìí tí wọ́n rí báyìí, wọ́n pọ̀ ní Ghana báyìí o, wọ́n pọ̀ káàkiri, wọ́n wà ní Libya. Kò fẹ́ẹ̀ sí orílẹ̀-èdè tọmọ Nàìjíríà ò ti lọ sọmọ ọ̀dọ̀ báyìí tàbí kó tún lọ ṣàṣẹ́wó. Kí ni yóò jẹ́ Barakat?
27.
27 years. Ìwọ ńkọ́?
25 ní ẹ̀yìn.
25. Ẹ̀yin sọmọ kékeré mọ̀, ẹ̀yin náà ti ń dàgbà. Ó mà ṣe o, ó mà ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń ráre káàkiri àgbáyé báyìí. Lóòótọ́ o, òbí náà kópa ń bẹ̀ o, òbí náà kópa ń bẹ̀ o, ìjọba náà sì kópa ń bẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó ṣàánú wa. Kí ló wá fẹ́ ṣe báyìí?
Bóyá tí bá ti ṣe freedom tí mo wá ṣọ́ọ̀bù, bóyá máa bẹ̀rẹ̀ iṣẹ́ mi padà. Gbá tí kò ṣe pé mi mọṣẹ́, mo mọṣẹ́, freedom náà ló ń dá mi dúró.
Ìjọba ṣe freedom, máa bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ìwọ ńkọ́?
Mo wà ní ọ̀dọ́kùnrin ni mò ń gbé báyìí, torí ìgbà tí mo dé láti ibi tí mo lọ, so ìgbà tí mo bàbá ọmọ mi lẹ̀, mo pàdé ẹni tó ń tọ́jú mi, so ibẹ̀ ni mo gbé báyìí. Mo dẹ̀ ti ń ta ọjà mi padà. Mo ń ta aṣọ mi padà bọ̀, online marketing mi.
Ìwọ tí o Òkè, ìwọ ti wà òkè pẹ̀lú ọkùnrin tó wà lọ́dọ̀ rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Wàá gbọ́ o, ó kàn kó sọ́dọ̀ ọkùnrin yẹn ń gbé bẹ́ẹ̀, só ti wá yọjú lé yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti ṣe ń tọ́ ẹ ká ẹ ṣe?
Àti ṣe introduction.
Ọ̀kàrí láì ẹ̀, àwọn òbí rẹ̀ ti mọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀wọ́ náà, àwọn òbí rẹ̀ wọ́n wá lé yín?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ti ń ṣàyè ẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ń bẹ̀. Ọlọ́run ó ṣàánú. Ìwọ lókùnrin tí ó gbọ́rọ̀ ayé rẹ̀ sí náà. Bó la ṣe lè rí ọmọ tó wà ní Ghana yẹn pè, Zainab àbí?
Bẹ́ẹ̀ ni.
Bó la ṣe lè rí Zainab pè? Ǹjẹ́ o ní nọ́mbà? Jẹ́ ní nọ́mbà tẹ̀lé fún wa?
A ní nọ́mbà.
Tó bá tẹ̀ jẹ́ pé ìgbà tí a fi kọ́kọ́ wá yẹn ni 6S plus tí mò ń ló ń gbà náà, fóònù mi sọnù. A ní picture, kódà a fi picture ràn wọ́n gan pé picture màdàmú yẹn nìyí, bọ̀ ìgbà tí wọ́n gba ojú window wọlé ni náà fi mú fóònù àti power bank mi, ní fọ́tò mi, ní nọ́mbà. Mo ṣe rí triple sim mi gan padà.
Gbàtà délé, a mú nọ́mbà kúrò ń bẹ̀. Wọ́n dẹ̀ kí gbà ká gba nọ́mbà rẹ̀. Ẹni tá a jọ ń gbélé gan wọn kí gbà ká gba nọ́mbà rẹ̀.
Wọn ò ní fẹ́ kéèyàn kẹ́ ẹ sọ̀rẹ́ gan kẹ́ ẹ mú yàn ní méjì méjì kẹjọ wọn sọ̀rẹ́, wọn lè gbà.
Wọn kì í jẹ́ kéèyàn bá
Àmì Zainab, ìgbà wo ni Zainab pè yín last?
On the 28 oṣù kẹwàá, 28 oṣù kẹwàá, mo wà níbi tí mo ti ń tajà ní wo òdù, mo ti ń tógun ikú. Mo wá
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé ẹ rántí, ṣé nọ́mbà tó fi pè yín, ṣé ẹ rí?
Nọ́mbà yẹn, àìmọye ìgbà lẹ́yìn àbúrò ẹ̀ ti fi pè é sí tẹ̀sẹ̀ tó ti yẹn, àìmọye ti fi pè é. Aláàjì, ọpọlọ mi ò dàrú, ọpọlọ mi ò dàrú. Aláàjì, ọmọ tó mọ mi lọ sí Ghana ní Aláàjì, ibi tí wọ́n bá fọmọ mi tí wọ́n bá ń wá jáde, gbogbo ọ̀ tí wọ́n ń sán lẹ́hún, ọpọlọ mi ò dàrú.
Ọmọ tó mọ́mọ́ yín lọ́kọ́ nìyẹn.
Eléyìí tí sọ pé àwọn jọ dé ni wọ́n jọ dé, ẹ̀ńtọ́ ọkọ dé ni ìwọ náà.
Ẹ má tọwọ́ bọ́ mi
Sábíàmọ́ Aláàjì, ọ sábíàmọ́ àìná ìjọ tó dé Mo ń pè lórí sẹ́ẹ̀tì lórí bẹ́ẹ̀ tí mo jókòó sí. Mo ní àìnà bó ní ìrìnàjò ìyá Sẹ̀rífù, bó mo ṣe fẹ́ rí ìyá Sẹ̀rífù, bó mo ṣe fẹ́ ìyá Sẹ̀rífù. Ọ̀dà wọ́n ọmọ ìrìnàjò ìyá Sẹ̀rífù o, ìwọ ti dé o, Èkó níwọ̀dé sí o, ti dé ní tiẹ̀, ọmọ ìrìnàjò rẹ, bó mo ṣe fẹ́ délé ẹ̀. Oníwọ̀ ọmọ wọn ń bẹ lọ́hùn ètí kò lọ́hùn o, àmọ́ wọ́n ti wálé o. Ìwé ìdúró níbi tó bá jìnnà kódà bí Èkó tí wọ́n máa lọ tó ti dé pápápá láàrin ọ̀sẹ̀ kan.
Màmá, ẹ má worry, ẹ calm down.
Ẹni o, ẹ dákun Àlàjì o.
Màmá, ẹ calm down, ẹ calm down. Ọmọ yín lẹ fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ rí Àlàjì.
Fine, ọmọ yín lẹ fẹ́ rí. Mi ní fẹ́ kó jẹ́ pé gbàtọ́ ọmọ yín bá dé tán, yóò wá sọ pé òun ló ń mú àwọn ẹni lọ.
Bẹ́ẹ̀ ni, Àlàjì.
Yóò wá padà di pé màmá ẹ̀dẹ̀ sọ báyìí, ẹ̀dẹ̀ sọ báyìí.
Bẹ́ẹ̀ ni, Àlàjì.
Ẹ jẹ́ ká wá bá ṣe rọ ọmọ yín.
Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́ òní
Kí ni orúkọ àdúgbò tí ẹ̀ ń gbé ń bẹ̀?
Ibì kan tẹ́mi mọ̀ kò ju títí tá a máa ń dúró sí yẹn lọ, School Junction dẹ̀ náà máa ń porúkọ títì yẹn, ibì kan tí mo mọ̀ ní.
School Junction. Kí ni ìwọ mọ̀ orúkọ bẹ́ẹ̀?
Ibi bẹ̀ nìkan náà la mọ̀ torí a kì í jáde, wọn kì í gbàkà jáde lẹ́yìn oúnjẹ tá a bá lọ róúnjẹ ń tà. Tòsí ibi tòsí ilé tàdé ń gbé la ti máa ra oúnjẹ. Ilé mẹ́ta la gbé ká tó kó wá sílé. Ilé pákó la kọ́kọ́ dé sí. Lẹ́yìn tá a kúrò nílé pákó tán, a lọ sí hòtẹ́ẹ̀, a lodge bí ẹyẹ 2 weeks. After 2 weeks, a kúrò ńbẹ̀, a lọ sí ilé girls. So ilé girls làwa ti sá wálé torí ilé girls yẹn ó mọ́ dá.
Èèyàn kan ń gbọ́ wa ń bí, wọ́n ní àwọn mọ̀, wọ́n ní kí n fún àwọn ní nọ́mbà. Ghana làwọn wà, wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ láti bá a ṣiṣẹ́ lórí ẹ̀. Nọ́mbà tí mo fẹ́ fún yín yìí ni kẹ́ ẹ bá wa pè. Ẹni tí ó fẹ́ bá a ṣiṣẹ́ lórí ẹ̀yìn àti anybody tó bá wà ní Ghana. Ṣé Accra ni?
Bẹ́ẹ̀ni, Accra ni.
Wọ́n ní Accra ni.
Accra ni.
Wọn kò ṣáájú wọ́ débẹ̀. Wọ́n ní Accra ni ní Ghana. 08079. Sọmọ Nàìjíríà ni madam yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ́mọ Nàìjíríà ni madam wọn. Wọ́n lọ́mọ Nàìjíríà ní 07079226335, 080, 080. Wọ́n ní Accra ni o. Is it Kumasi or Accra? Wọ́n ní Accra ni. 08079226335. Ọmọ Nàìjíríà ni madam yẹn. 08079226335. Ẹ fún wa ní fọ́tò Zainab tó dà tán bá bá wa rí, wọ́n á fi bá wa mọ̀ bó ṣe máa rí.
Mo ti ń kó kí láti rógódó. Ah.
Zainab lélẹ́yìí o. Zainab lẹ́wọ̀n yẹn o. Nígbà tí ẹ fẹ́ ọ̀dà bóòtù yẹn, àdírẹ́sì wo ló hàn bẹ́ẹ̀?
Fóònù ti sọnù.
Ẹ ẹ̀ẹ́dẹ̀ mọ́ lórí.
Eléyìí ló ń lọkọ̀ bí Alájì níjọ́ tí wọ́n ṣe kéèsì, ó lọ́kọ́ lọ́lọ́mọkọ wọn tó ń
08079226335, 07, I mean 08079226335, Accra. Ok, wọ́n ní Labadi area àbí? Báwo ló ṣe mọ̀? Ọmọ ogun bẹ̀, ọmọ School Junction. Wọ́n ní agbègbè Labadi ní Labadi area. 08079226335. A ń láti rí Zainab
Àmì o.
Kó wá corroborate gbogbo tí wọ́n sọ yìí. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, àwọn kan sọ pé ẹjọ́ àwọn ọmọ yìí pọ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ tó ń rojọ́. Mo farabalẹ̀ gbọ́ ẹjọ́ yẹn torí tí mo fẹ́ mú ni. Gbogbo ọ̀rọ̀ tọmọ yìí sọ, bí rọ́bà tiẹ̀ wà ń bẹ̀, òótọ́ ọbẹ̀ pọ̀ jù rọ ọbẹ̀ lọ, nítorí pé she was not careful nígbà tó ń sọ̀rọ̀. She does not pick her words. She was just talking freely, and when she got to a stage tó máa wà emotional, unconsciously she was emotional. And àwa ní báwa náà ṣe máa ń mọ ẹ tó parọ́ àtẹni tó sòótọ́ ń bí. Mama, I want to, mo fẹ́ sọ fún yín wípé gbogbo ọ̀rọ̀ tí Barakat sọ ń bí lálẹ́ yìí, I am telling you, òótọ́ ló sọ o.
Gbogbo ọ̀rọ̀ tí Barakat sọ ń bí lálẹ́ yìí, òótọ́ ló sọ o. Kódà tó bá tí mi ò bá jẹ́ òótọ́ ń bẹ̀, á jẹ́ pé òun gan gbàgbé, iye ẹ̀ fò, àbó parọ́, àbí kò rántí mọ́. Ṣùgbọ́n pé bóyá bó ṣe rìnrìn yẹn, ẹ rí i pé ó mú un láti ibi tó ti rówó ọkọ̀ at everything bó ṣe rìn. Kódà èyí tí ó kàn wá nínú ọ̀rọ̀ tó sọ, ó sọ gbogbo èyí tí ó kàn wá nínú ọ̀rọ̀ tó fẹ́ sọ, gbogbo ẹ̀ ló sọ. So okay, we are not here to argue, we are here to find out about Zainab. How can Zainab get back to Nigeria? And I'm very sure, lágbára Ọlọ́run, Zainab máa padà wá sí Nàìjíríà. Ní ẹnu iṣẹ́ tí a gbà yìí, tí à ń ṣe yìí, bí a ṣe ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ àròyé àwọn èèyàn, ó yàtọ̀ sí bí a ṣe máa ń tẹ́tí, bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe máa ń tẹ́tí, àti ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa bá a ṣe máa ń mọ béèyàn bá ń parọ́. Ó jẹ́ ká mọ̀ pé kí Zainab náà máa bọ̀ ńlé. Ọ̀rọ̀ tí Àìná, ọ̀rọ̀ tí ẹ ti yanjú bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ tàì náà lọ títí.
Ọ̀rọ̀ tí Àìná ti yanjú. Ọ̀rọ̀ tí Barakat, bí tẹ́ gbé wáyé, tí a bá ti rí Zainab tó bá ti dé,
Kò dé ní o.
Àìná àná nílò káràn, Barakat ó deserve káràn lọ́wọ́, ká píkẹ̀ láti ibi tó wà yẹn, kó náà dẹ̀ máa gbé ayé ìrọ̀rùn lọ.
Ọmọ mi ó dé o. Ọmọ mi.
Ká bá wá bí ó ṣe ṣe freedom, ká bá wá bí ó ṣe rí shop, ká dẹ̀ ràn lọ́wọ́ kó náà kó wà independent. Ìgbà yẹn, ọkọ rẹ̀ ńkọ́, ètò ìfẹ́ nìsín?
Ó wà.
Mú wá bá mi, mú wá bá mi kí n rí. Mú wá bá mi kí n bá rí ọkọ rẹ, màá bá sọ̀rọ̀, màá wò bọ́yá ọkọ rẹ ni àbókànfẹ́ bọ́ rìnrìn àjò ìdákúrekú. Tá a bá ti mọ̀ pọ́kọ rẹ ni, yọkọ̀ bọ̀wé pẹ̀lú wa pé tá a bá fi ràn ọ́ lọ́wọ́, òun ò ní gbé ọ lágbèdá kó sá lọ, torí a fẹ́ rí ẹ padà. Ó pẹ́ jù lóṣù 6 sísìn, káwọn tó ń wò wá mọ̀ pé ah, Báràká tiwa òkè, ó ti rí dáadáa. Ó lè jọ́ ọmọ líle o, ṣùgbọ́n èso ọmọ burúkú, inú rẹ̀ dà yà, inú rẹ̀ dà. So eléyìí náà, èso ọmọ burúkú. Mo sure pé Zainab náà ò lè jọ́ ọmọ burúkú. Ẹ lè kọ́ ọmọdé bọ ìrìn àjò yín, ẹ lè kọ́ ọmọdé bọ ìrìn àjò yín, ṣùgbọ́n mi ò rí bí ọmọ burúkú. Tó bá tó pọ̀ ọmọ burúkú ni ọ́ ni, ẹ ní wà ń bí báyìí. Yes, ibẹ̀ lẹ́wà, torí pé yóò ti máa dùn mọ́ ọ. Ṣùgbọ́n mo pity ẹ̀yin tó ṣẹlẹ̀ sí ẹ. Boldness, o take bold step n ló fi lè sọ lórí gbogbo àgbáyé báyìí, torí tó go through kì í ṣe kékeré. Fún odidi oṣù kan gbáko, èèyàn dẹ̀ ń rí customer lójoojúmọ́. O lè imagine tó ṣeé ṣe kó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n nínú kádàrá Ọlọ́run tọ́lọ́ ni ó ṣẹlẹ̀ ni. Má bọkàn jẹ́, má sunkún, ìtàn rí lẹ́ẹ̀ fi pa. Ṣé ẹ ti gbọ́? Ẹ dìde, ẹ jẹ́ káwa gbégbèsè lórí bá a ṣe rí Zainab láti bí.
Zainab.
Ẹ tún bá mi fi Zainab hàn lẹ́ẹ̀kan sí. Yeah, they are victim of circumstances. Zainab tí aṣọ òní o, Zainab tá à ń wá leléyìí o, ọmọ Nàìjíríà tẹ́ bá bá wa rí Zainab tá à ń wá leléyìí o.
Ọjọ́ òun lẹ́yìn.
Zainab tá à ń wá ní o, ẹ̀yin tẹ́ wà ní Ghana, wọ́n ní agbègbè Labadi area ni wọ́n pè bẹ̀. Nọ́mbà tí ẹ máa pè wá sí ní 08079226335, 0079226335. Ẹ rí mọ́gàjí kẹ́ ẹ tó lọ, ó máa mọ̀ bó ṣe máa mú ọkọ ẹ wá bá mi. Màmá, ẹ pẹ̀lẹ́.
Kò ní báyìí, iléeṣẹ́ ò ní bàjẹ́, dákun bí ṣe ọmọ mi ní Ọlọ́run mo gbójú lé wọn lẹ lómi láti kékeré, mo ti ń kó wọn ká.
Àmín. Ẹ má rọ ọmọ yín. Ẹ má worry.
Ìwọ òdu mo ti ń tó gun eku ìyẹn kọ́ ká. Láti kékeré mo ti kó wọn jáde inú ilé, mo ti sọ̀rọ̀ ajé mi fún ẹ̀wọ̀n yẹn kọ́ ká. Kò sẹ́ni tí ọmọ mi ládùúgbò kẹ̀sì ìnẹ́ níka fọlọ́.
Màmá, ẹ má worry.
Gbogbo ló mò ń wá bí gbogbo gbà.
Ẹ rí Zainab.
Omi Alájí.
A rí Zainab.
Kan omi náà mò ń dá wá bí omi nìyé mi ní bàbá, kò sẹ́ni kankan.
A rí Zainab.
Mo lérò yìí pé ẹ tún.
Ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kó ń ba lè máa rí gbogbo ìrírí ayé tó kàn bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣe ń tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.